Congratulations to us. Mo ní congratulations to us, gbogbo àwa tá à ń wá justice fún Mohbad. Kí n tó máa sọ̀rọ̀ mi lọ, ẹ kọ́kọ́ wá gbọ́ nǹkan tó máa ṣẹlẹ̀. Ẹ wá gbọ́, ẹ má ti jẹ́ kí n máa bẹ́ẹ̀ lọ, ṣó ti yé wa now? Ẹ wá gbọ́ ohun tí pásítọ̀ yìí, ohun tí wọ́n sọ, ẹ wá gbọ́.
I was looking at the case of Mohbad.
Ìṣẹ̀dá ọmọ yẹn tún ti dìde o.
Ṣé ń gbọ́?
The spirit man of that young man has risen again.
Ó kàn fẹ́ sọ.
I want to say it.
Ẹ̀yin tí ẹ pa ọmọ yẹn kú lọ jẹ́wọ́.
You that you killed that young man, go and confess.
Ó mọ̀ pé ìwọ ló pa ọmọ yìí, ọkàn ẹ ò dẹ̀ nísinmi.
Ẹ rí i pé congratulation gidi nìyẹn.
You know you are the one that killed him, and there's no peace of mind wherever you are.
Kò sí ẹbọ tàbí ètùtù kan tí babaláwo táwọn olóògbóni tàbí táwọn wòlíì òkùnkùn tẹ̀ ń kó kiri inú ayé tẹ̀ fi ń ṣebi. Kò sí ẹbọ tí wọ́n lè rú ní àkókò yìí pé kí ìṣẹ̀dá ọmọ yẹn kó má bá ẹ̀yin tí ẹ pa Mohbad jà.
There's nothing you can do that will not make the spirit man to fight those that killed him.
Wo.
Mo sọ eléyìí ni o.
Ajá.
Ọlọ́run sọ fún mi ni o.
I'm not saying this among those things that the Lord showed me or He told me.
Ẹ bá kúkú jẹ́wọ́ pé ẹ̀yin lẹ pa.
It's better to confess you are the one that killed him.
Torí ikú oró tí ẹ ò gbọ́rú ẹ̀ rí.
Because of the kind of serious death that you've not heard of it before.
Lẹ́yìn tí ẹ pa ọmọ yẹn, Olúwa ní ikú oró lẹ̀ ó òun á jẹ́ kẹ́ ẹ kú ikú oró. Ikú oró.
You are going to die the kind of death that is very dangerous.
Ṣé mọ̀ pé ńgbà tí ọmọ yẹn kọ́kọ́ kú pàrà, èmi lẹ́ni àkọ́kọ́ tí Ọlọ́run kọ́kọ́ rán.
You know, when this young man died, I'm the first person that the Lord sent.
Àyànfẹ́ ńlá ni ọmọ yìí
He's a great beloved
nínú ààfin Olódùmarè.
in the palace of Almighty God.
Májẹ̀mú ńlá ni Ọlọ́run gbé ká ọmọ yìí láti ọ̀run wá sí ayé.
The Lord gave this young man a great covenant from heaven to this world.
Orí bàbá rẹ̀ ló burú.
It's his father that is bewitched.
Orí ìyá ẹ̀ ló burú.
It is mother that has an ill luck.
Nígbà tí Ọlọ́run bá lè bá yín sọ ohun tí ọmọ yìí jẹ́ tí ẹ ò sì bójútó.
When God told you what the child, what this child will become, and you refuse to take care of him.
Ó neglect ẹ̀ ni.
Bàbá àti màmá rẹ̀ mọ̀ pé ògo ọjọ́ alẹ́ ni wọ́n padà nù mọ́ yín lára.
Father and the mother, they've lost their glory of later days.
Ẹ̀yin tẹ́ ẹ pa ọmọ yìí,
Those that killed this young man,
ẹ̀san kan fẹ́ ké.
There is going to be a repercussion.
Àfàìmọ̀. Ẹ̀kọ́ lẹ́ o.
Take and write it down
Wọ́n máa ń mú èèyàn mẹ́sàn-án mẹ́sàn-án kúrò nínú ìran yín.
so that nine, nine people will not die in your generation.
Ẹ lọ rúbọ.
You make sacrifice, even
Kódà gan. Ọlọ́run dídì fi wọ̀n mí.
God showed me,
Ó fi yín wọ̀n mí.
showed me you those that killed him,
Ó fi ẹni tó pa Mohbad wọ̀n mí. Kì í ṣe pé kì í ṣe ìsọkúsọ tí bàbá rẹ̀ sọ lórí fóònù yẹn.
the person that killed Not what the father is saying.
Ìṣẹ̀dá ọmọ yẹn fẹ́ jà báyìí.
The spirit man of that young man is going to fight.
Ìyó lè ti tẹ́kọ̀ọ́ lè ṣe ni pé ẹ lọ jẹ́wọ́.
The only thing you can do is to confess
Wọn ò ní fẹ́ jẹ́wọ́.
Ẹ sì ronúpìwàdà.
and repent.
Kọ́lẹ̀.
Write it down.
Ìwọ tó sorí kunkun tó pa ọmọ yẹn, wọn ò ní kúrò ìran tó bí lórílẹ̀ ayé. Olúwa ló sọ fún mi bẹ́ẹ̀.
You that are trying to prove stubborn that you kill this young man, they will not hear of your generation in this world anymore.
Ṣé ń gbọ́?
Olúwa ló sọ fún mi o.
That's what the Lord told me.
Praise the Lord.
Hallelujah.
Ọlọ́run tiẹ̀ dárúkọ ẹnìkan fún mi.
And the Lord mentioned the name to me.
Ṣé ń gbọ́?
Olúwa ní ìran mélòó ni ẹ rí nínú ìran Àríṣe Kọ́lá mọ́?
The Lord said, how many generations
Ṣé ń gbọ́ báyìí? Ẹ̀yin tẹ́ ẹ pa Mohbad, ẹ tí ì jẹ́wọ́. Ẹ́ ó mà ti lé lọ́dún kan báyìí nísìnyìí, ẹ mà sọ nǹkan kan, ẹ ṣáà fẹ́ dẹjọ́ yẹn nù. Nígbà tí mo ń sọ nígbà wo nìyẹn di ọ̀la, àwọn èèyàn ṣì ń comment lórí kíní yẹn pé ṣé Jòsí sọ wípé òun nídìí ogún ni? Ṣe bóun ló bímọ ẹ̀? Ṣe bóun ló bímọ ẹ̀? Kí ló kọ̀ sí Wùnmí láti sọ pé kóun ṣe DNA test? Tó bá mọ̀ yìí pé yes, ó dá ẹ lójú pé ọmọ tó o bí, ọmọ ọkọ ni, kò ń ṣọmọ àlè, you have to do DNA test, but o ò ṣe é.
O ò ṣe òun á fẹ́ kó kàn lọ bẹ́ẹ̀. Number two, wọn ò tún ṣe court wedding o. Ṣé ń gbọ́ o? Now, nígbà tí mo sọ ń gbà yẹn, people they are saying, ẹ kíní kan kíní kan. Mo ní ṣe eré àwọn tó pàǹbá, mo ní àṣírí wọn máa tú, wọn máa ṣe kíní, wọn dẹ̀ máa jẹ ìyà. Ṣèbọn lẹ́yìn náà gbọ́ tí pásítọ̀ yìí sọ yìí. Mo ní àṣírí yín máa tú, wọn máa jẹ ìyà. Ṣé gbogbo tẹ́ ṣe ń ṣe yẹn rárá lè ṣe ń ṣe, ṣe ń tanra yín ni? Mo ní àwọn tó wà nídìí ọ̀rọ̀ yìí, mo ní ẹ wò ó, mo ní àwọn tó máa kú sí máa pọ̀ o. Mo ní gbogbo àwọn tó lọ́wọ́ nídìí kíní Mohbad yìí tí gbogbo wọn ò sọ̀rọ̀ síta, mo ní ẹ wò, àwọn tó máa kú sí pọ̀. À ń sọ́ngbà yẹn, ẹ wò, àwọn èèyàn fẹ́ bú mi pa. Mo tún sọ débi pé òkè kí wọ́n mi pe bàbá Mohbad, kó sọ fún bàbá yìí pé òkè o, bàbá o, báyìí ló ṣe ṣẹlẹ̀ o, báyìí ló ṣe ṣẹlẹ̀ o, òun kọ́ ló ọmọ yín kọ́ ló lọ́mọ o, ẹ jẹ́ ká pín ogún yìí bóyá ká ṣe pín o. Àwọn kan sọ pé ṣé bàbá sọ fún yẹn pé òun ní ìdí ogún? Bàbá ò ṣe ní ìdí ogún, ọmọ ẹ̀kọ́ ni. Ṣé ńgbà tí bàbá yẹn ń kan, tó ń kan, kí ló ń porúkọ ẹ̀, tó ń kun àpótí tó fi ń rán ọmọ yẹn lọ sí school, ṣé Wùnmí wà bẹ́ẹ̀ ni? Nígbà tí ìyá gbélé fún 10 years àbí 15 years, ṣé Wùnmí wà bẹ́ẹ̀ ni? Ẹ jẹ́ sòótọ́ ọ̀rọ̀ náà, ṣùgbọ́n obìnrin ni wá, ẹ jẹ́ ká sòótọ́ ọ̀rọ̀, ká máa ṣe dáadáa. Ṣé Wùnmí wà bẹ́ẹ̀ ni? Nígbà tí bàbá ń struggle ayé ọmọ yẹn láti secondary school tí tó fi débi tó dé yẹn, ẹ wá ní bàbá òní nídìí ogún. Báwo ni ò ṣe ní nídìí ogún ọmọ ẹ̀ sí ìsọjọ́ pé ọmọ ò fọmọ sílẹ̀ sáyé lọ? Ṣó fọmọ sílẹ̀ ni? I know people will still drag me. I don't care. If you want to drag me, drag me. Ṣé o lè gbárù ẹ̀ ni? Ẹ́ Mohbad ò fọmọ sílẹ̀ sáyé náà. Kò dẹ̀ sí anybody tó bọ́ta tó padà wá sọ pé à òun Mohbad òun lóyún fún gbà kó tó kú o. Ṣé ọmọ tí Wùnmí bí la máa sọ pé òun ló bí fún ni? Kì í ṣe òun ló bí fún. Ẹ jẹ́ ká sòótọ́ ọ̀rọ̀ fúnra wa náà. Kí ló kọ̀ sí láti ṣe DNA test? Ooo, tọ́ bá sọ pé kọ́ pé bó ṣe ń rí wá, bó ṣe ń rí rèé o. Nígbà tí wọ́n ń drag ọmọ tí Wùnmí bí, ṣèbí èpè ló ń ṣe fún ẹ pé ẹnì kan tó bá ṣe kíní kan sọmọ òun, kíní kan kíní kan. Òó, ìwọ náà ti rí bí abiyamọ bó ṣe máa ń ta abiyamọ lára tí ọmọ abiyamọ bá kú. Ó wò bó ṣe máa ń jẹ́ ọgbẹ́ ọkàn fún wọn. Ó kàn rò pé kí bàbá yẹn náà kó kàn filẹ̀ bẹ́ẹ̀, kó kàn lọ bẹ́ẹ̀. People say, yeah, what you are going through, what Mohbad his wife is going through, you are going to go. Money, kí ló ń go through gan? Kí ló ń go through? Tó pọ̀ ọkọ ẹ̀ ló ń go through nǹkan. Tó o dẹ̀ mọ̀ dí ọ̀rọ̀ ló ń go through. Kí ló ń go through? Èwo ni rán? Tẹ́ ẹ̀ fi rán lè gbàṣẹ bẹ́yìn náà ti gbọ́ báyìí nísìnyí pé either Mohbad rí justice or Mohbad ò rí justice. Wo nígbà tí justice Elédùmarè bá máa dé, ẹ̀rù á bá everybody, ẹ̀rù á bá yẹn, ẹ̀ nílé sọ̀rọ̀ síta pé ìyà nǹkan tẹ́ ẹ ṣe lẹ̀ ń jẹ. Kò ń ṣe gbogbo nǹkan nìyẹn máa ń ṣe láṣegbé. Ṣé orí ìwọ tó bá fẹ́ kọ́gbọ́n, ilé ayé ló wà. Ìwọ tó bá ní kọ́gbọ́n náà, ilé ayé ló wà. Ṣe rí ọ̀rọ̀ Mohbad yìí tó yẹ kó ti kọ́ àwọn obìnrin mi lọ́gbọ́n? Ó ṣe máa bímọ tó ò ní lè bold nínú ara pé yes, ẹni tó lọ́mọ rèé. Tí ó bá ṣòun ló lọ́mọ, jẹ́ kó mọ̀ pé nǹkan ló lọ́mọ. Dẹ̀ tó bá mọ̀ pé ò fẹ́ bàbá yóò dẹ̀ fílẹ̀ kó máa bá life ẹ̀ lọ náà. Ó wọnú life ẹ̀, ó bá life ẹ̀ jọ, bá gbogbo life ẹ̀ rú. Ká sọ wípé àwọn òbí náà, àwọn náà ní tiwọn lọ́wọ́, wọ́n neglect ògo tó náà gbélé wọn lọ́wọ́. Ẹ má bínú o, àfàìmọ̀ kó má jẹ́ pé bàbá Mohbad àti ìyá Mohbad, ọjọ́ alẹ́ wọn ó kù díẹ̀ káàtó, lọ́wọ́ Ọlọ́run ló wà, because ohun tó náà ń gbélé yín lọ́wọ́ pé ẹ gbà, ògo ọjọ́ ọ̀la yín ni, ògo ọjọ́ alẹ́ yín lélẹ̀, ẹ mú ẹ neglect ẹ̀ dànù náà. Ibi tẹ́ ti neglect ẹ̀ dànù níbi tí Wùnmí ti rí e òjókòó tó gún ológun, because à ń sọ nísìn, àwọn kan ní ẹ ṣé kíní kan kíní kan, ṣé kíní kan kíní kan, ṣé wọ́n lè gbàrọ̀? Kí ló ń gbà? Ó pọmọ lọ́mọ. Bàbá fẹ́ mọ̀ yí pé ṣé ọmọ òun lọ́mọ ńlẹ̀ láyé. Tí bàbá bá mọ̀ pé yes, ọmọ òun ó ní ọmọ sílẹ̀ ní ayé, ó máa jẹ́ ọmọ yẹn á jẹ́ bí Mọ́rẹ́níkejì fún bàbá yẹn.
Ṣùgbọ́n bàbá gan mọ̀ pé ọmọ òun ò ní ọmọ, ọkọ ọmọ òun ò lọ́mọ lẹ́sàyé, àfi tá bá máa tọra yín lókù, because àwa mọ̀ èyí tẹ́ bá máa tọra yín lè máa tọra yín lókù. Ṣé ẹ ti gbọ́ nǹkan tó máa ṣẹlẹ̀ sí yín? Either they see justice o or see justice o, anyone wo gbogbo yín lẹ máa ẹ wò. Ẹlòmíà tẹ àfẹ àtẹtẹ dì í, ẹlòmíà kábàámọ̀ ayérayé. Mo máa ń sọ nílé ayé, kò ṣe gbogbo nǹkan báyìí léèyàn lè ṣe gbé láyé yìí. Àwọn kan sọ pé yẹn tó bá dọ̀rùn máa tó gbẹ̀sẹ̀ yín rárá o, ilé ayé náà ló ti máa gbẹ̀san nǹkan tó ṣe. Ẹ pa ọmọ ọlọ́mọ nípakúpa, ẹ pa ọmọ ọlọ́mọ ní kóró, ẹ wá ní kí bàbá má sọ̀rọ̀, kí bàbá má wá justice. Báwo ni bàbá ṣe ní wá justice? Ìbájẹ́wọ́ ni ṣó o lè gba ọ̀rọ̀ ẹ̀kọ́bìnrin kankan wá from nowhere? Ẹ wọ́n ṣe introduction, fine, introduction kan ṣe gan, bàbá kan sọ pé àwọn kò mọ̀ pé nǹkan tó fẹ́ ṣe, kọ́kàn lọ ṣe, kọ́kàn ṣe kinní wọn bá kékeré ni wọ́n ti sáré fẹ́ lójú, ó ti sáré díyàwó just like that. Fine, káṣẹ̀ wá sọ pé ó díyàwó bá bóyá bó ṣe gbà nìyẹn. Kí ló dé tí ò farabalẹ̀ kó lóyún fún bàbá yẹn? How age ni Wùnmí tán sọ pé ń wá ọmọ ń gbà yẹn? Kí ló ń wá ọmọ fún? Tó bá nífẹ̀ẹ́ Wùnmí àbí tó bá nífẹ̀ẹ́ Mohbad, ò dẹ̀ fílẹ̀ kó máa bá tiẹ̀ lọ. Ṣé gbogbo nìkan là ń gbọ́ ẹ, wọ́n gbé dọ́dọ̀ kinní kan, wọ́n gbé dọ́dọ̀ kinní kan. Ṣé ẹ rí ṣèbọn lẹ́yìn náà ti gbọ́ yẹn? Ẹja máa gbọ́ síwájú sí i.
Akintola's family anymore.
No, Akíntọ́lá jàre, kì í ṣe Àríṣekọ́lá. Akíntọ́lá.
Akintola's family anymore. How many generations?
Ṣe rí pé wọ́n gbúrò wọn mọ́ bó ṣe máa rí?
Mélòó lẹ̀ ń gbóhùn wọn nínú ìran Akíntọ́lá?
Said how many people can you hear of their fame, of their
Ṣé ń gbọ́?
Olúwa sọ wípé bẹ́ẹ̀ lòun ó ṣe pa ìran rẹ run.
generation? The Lord said,
Wow. Which is true. Èèyàn mélòó ló gbúrò ìran Akíntọ́lá? Bá tiẹ̀ wà gan, ẹ̀ lè gbúrò wọn pé wọ́n exist. Gbogbo ẹ̀ ó mà ṣe ò ṣe ti rí báyìí pé tí Ọlọ́run bá ń gbèjà èèyàn àbí tí Ọlọ́run bá wà lẹ́yìn èèyàn, ẹ kàn rò bóyá èèyàn lásán ni, ẹ kàn lè mú, ẹ kàn lè ṣe just like that bó ṣe wù yín, nítorí pé kò lágbára, kò lẹ́ni tó lè gbèjà ẹ̀. Ẹ̀yin ò mọ̀ pé ẹni tó lè gbèjà ẹ̀ wà, ó ń wò yín, ó fọwọ́ lẹ́rán ni. Now you have do your worst. Ẹni tó wá máa gbèjà ẹ̀ nísìnyìí, òun náà máa ṣe kí ni, òun gan máa wá do his own worsted. Bẹ́ẹ̀ ni, ṣé ẹ ti rí ṣèbọn náà sọ yẹn, ẹ gbúrò Akíntọ́lá mọ́. Gbogbo ẹ̀yin tẹ́ lọ́wọ́ nínú ikú Mohbad, wọn ò ní gbúrò yín mọ́, kò ń ṣèpè. Òun lẹ ti ń gbọ́ yẹn, àsọtẹ́lẹ̀ ni, ó dẹ̀ máa ṣẹ, ó máa ṣe kí ni, ó máa ṣẹ ní kò pẹ́, kò pẹ́, kò pẹ́, kò pẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ lọ́wọ́ nínú ikú ẹ̀, wọn ò ní ṣe kí ni, wọn ò ní gbúrò yín mọ́ láyé. Wọn ò tiẹ̀ ní mọ̀ pé ẹ ń fọ́nṣọ̀. Ọmọ kan pé, "Ah, ṣé lágbájá ṣì wà ṣá? Ṣé ìran lágbájá ṣì wà ṣá?" Ṣùgbọ́n náà sọ yẹn, ìran Akíntọ́lá ṣọ́ gbúrò ìran ẹ̀ mọ́. Àwọn tí ẹ nínú jẹ́ bẹ́ẹ̀, wọn tí ẹ rí tí wọ́n rò mọ́, kò sẹ́ni tó gbọ́ tí wọ́n mọ́. Bó ṣe máa rí fún gbogbo ẹ̀yin tẹ́ lọ́wọ́ nínú ikú Mohbad ni. Wùnmí wá gbọ́ o, tóun tẹnu mọ́ pé Mohbad ló lọ́mọ, Mohbad ló lọ́mọ, tó ò mú evidence jáde, tí ò jẹ́ kí bàbá lọ ṣe DNA test. Wo, wọ́n máa sọ pé mọ̀kànmọ̀kàn lóye kọ́ o, oyè tó kun ara Ìwó, ó bọ̀ wá ṣe kí ni, ó bọ̀ wá kun ara Ẹdẹ. Ṣòrí ìgbà tó bá máa kùn ẹ́, ò ní expect ẹ̀. Ìgbà tó bá máa kùn ẹ́, wo, ó máa bá ẹ kanlẹ̀ ni. You think ẹ kàn lè pọmọlọmọ bẹ́ẹ̀, kẹ̀dẹ̀ lọ bẹ́ẹ̀, kẹ̀dẹ̀ gbẹ́sẹ̀ lé gbogbo ogún ẹ̀? Ẹ tún ṣe débi títí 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 dé pé ẹ fẹ́ ṣàpín ṣẹpẹ́ pa bàbá ẹ̀. Ó mà ṣe o, ẹ máa gbọ́ lọ.
The Lord said that's the way He's going to destroy the generation of those that did this evil work.
Ohun tí Olúwa sọ fún mi lèmi sọ o.
I'm only saying what the Lord told me.
Ohun tí Olúwa sọ fún mi lèmi sọ.
I'm only saying what the Lord told me.
Àti publish kìíní yẹn pé
Ọ̀rọ̀ yìí, bàbá yìí ti sọ sẹ́yìn láti May.
Kìíní yẹn. So but àwọn èèyàn kan sọ bí àtọ́ bá sin bí ìdájọ́ máa wá bí wọ́n gbé òkú ẹ̀ síta.
Ṣé ń gbọ́?
Làwọn tí wọn ò ṣe rí ìdájọ́ yẹn ṣe pé tó bá wọlé bí ìdájọ́ adé naturally. Bàbá ẹ̀ ṣì ń lọ káàkiri, bàbá ẹ̀ ń wá justice, ó ti wá dé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ family l'Àbújá, kò tí ì rí.
Kí bàbá ẹ lọ jókòó.
Gbogbo àwọn tó lọ́wọ́ sí ikú ọmọ yẹn, bí èmi ìbá máa lo 120 years, Ọlọ́run ti gé kúrò.
Kò lè lójú 2 years lọ mọ́.
Bí èmi ìbá máa lo 70 years, Ọlọ́run ti gé kúrò.
Kò lè lójú 1 year mọ́.
Bí èmi ìbá máa lo 50 years, Ọlọ́run ti gé. Gbogbo àwọn torí ọmọ yẹn, àpótí ẹ̀rí ńlá ni láti ọwọ́ Ọlọ́run.
Ìyẹn Mohbad sà.
Àpótí ẹ̀rí Olódùmarè ni. Àwọn òbí rẹ̀, àwọn òbí tó bí wọn ò gba ọ̀nà Ọlọ́run. Tí wọ́n bá ní Ọlọ́run gangan gangan gangan, tí wọ́n fi ọmọ, tí wọ́n fi ọ̀nà ọ̀rọ̀ tó ń fi ọmọ yẹn sí ọ̀nà Ọlọ́run ní òtítọ́, kò ní í ṣiṣẹ́ gbé, kò ní í ṣìrìn láti bọ́ sínú ìdẹ̀kùn tó bọ́ sí yẹn.
Ṣe rí ibi àpàtíkùlà ibi, nǹkan tó jẹ́ kí n pọ́ọ̀sì níbí ni pé ẹ̀yin òbí, mo máa ń sọ kinní kan yín pé tí ò bá sì gbàgbó nílé ọkọ tó wà, jókòó síbẹ̀. Tó bá sọ pé torí ọmọ ni, jókòó síbẹ̀. Tó bá sọ pé torí ìkejì náà ni, jókòó síbẹ̀. So far as pé tí ò bá ti nù ẹ́, tí ò sọ ẹ́ di punching bag, tí ò máa gbá ẹ lẹ́sẹ̀ lójoojúmọ́, gbàǹgbà tí gbàǹgbò gbàgbó, jókòó síbẹ̀. Ẹ̀tà yìí náà tí yẹn jẹ́ pé ìdí yóò kì í mọ́lé, ẹ̀yin tí ìdí yóò kì í mọ́lé. Normally, àmọ́ nǹkan tó ṣẹlẹ̀ láàárín àwọn méjèèjì tí ìyá fi lọ, bóyá torí pé bàbá ò lówó lọ́wọ́ ló fi lọ. Now see what is cause. Ẹlẹ́mẹ́ni, ah, kò lówó lọ́wọ́ ni lòun fi filẹ̀. Ìwọ ti gbàgbé pé tóun ò bá lówó lọ́wọ́, ọmọ tó bílẹ̀ fún lè gbé yín dìde. Àbó tí rò bẹ́yẹ gbogbo ọmọ tó bí, kò sólógo ọmọ nínú ẹ̀ ni. Ó wà, ológo ọmọ wà nínú àwọn ọmọ tó bí kalẹ̀. Tí bàbá ò bá là, ọmọ máa là tó o bá forí tì í. Àwọn ọmọ kan wà tó jẹ́ wípé ìṣẹ̀dá wọn, àwọn ọmọ ológo ọmọ tó jẹ́ pé ìṣẹ̀dá wọn ò fààyè gbà yí pé kí bàbá àtìyá wọn separate. Tí bàbá àtìyá Mohbad ò bá separate ni, ó ṣeé ṣe kí nǹkan tó ṣẹlẹ̀ má ṣẹlẹ̀ sí Mohbad. Ó ṣeé ṣe kó máa gbórúkọ wọn káàkiri àgbáyé ní ìsìn ni sí rere náà. Bá ṣe gbórúkọ wọn ní ìsìn, gbogbo àwọn èèyàn bá wọn kẹ́dùn ni. Tó bá jẹ́ pé wọn ò dìpáàtì ní, nǹkan tó ṣẹlẹ̀ ò ní í ṣẹlẹ̀. Ẹ jẹ́ sòótọ́ ọ̀rọ̀ fúnra wa. Òfin ọmọlẹ̀ fún good 9, 10 years àbí 15 years, ó tí ẹ wọ ẹyin wò, ó dẹ̀ pé rẹ lábíamọ́. Ṣé bàbá tó ti fẹ́yàwó mi, ṣé bó lẹ́ ń gbọ́ pé step mother no kí ẹ́? Ṣe bẹ́ẹ̀ ń gbọ́ nǹkan tí yẹn náà sọ nígbà náà? In this particular that particular junction, tí ọkọ ẹ bá nù ẹ, kó kúrò ń bẹ̀. Tó o bá dàgbà pé o lè faramọ́, jókòó síbẹ̀. Tọkọ ò bá nù ẹ pé tó ń sọ pé torí pé kò lówó lọ́wọ́, bá a manage ẹ̀. Ọmọ tó bí, ọmọ tó bí fún un á dìde. Ẹ kàn fi ọmọ lẹ̀ bẹ́ẹ̀ náà, ìyẹn dẹ̀ bá tiẹ̀ lọ. Àwọn amú wọn fi ọwọ́ ara wọn fi ṣe kí wọ́n fi ti ògo ara wọn dànù. Ìyà tí bàbá Mohbad ń jẹ lọ́wọ́ nìyẹn. Ẹ má béèrè pé ẹ èwo ló wá support inú ẹ̀. I'm not supporting anything. I'm not supporting anybody. We just have to say the facts. When you fail to do your, kí lẹ máa ń pè yìnbọn yẹn náà? When you fail to do your responsibility as father, as husband and wife lórí ọmọ, this is what is going to happen. Gbogbo nǹkan kọ́ lówó. Àwọn ọmọ kan wà tó jẹ́ pé wọ́n bẹ̀rù bàbá wọn jù yá wọn lọ. Àwọn ọmọ kan wà, wọ́n bẹ̀rù yá wọn ju bàbá wọn lọ. But when two of you gather together, tẹ́jọ́ fohùn ṣọ̀kan jẹ́, you raise the child, you enjoy it. See what they are enjoying now. Ṣé wọ́n enjoy báyìí àbí wọ́n suffer? Ẹ̀yin gbàgbós, ẹ dáwọ́, ẹ̀yin náà ẹ dáwọ́ dúró, because tẹ́ ẹ̀ bá dáwọ́ dúró, àwọn ọmọ yẹn ń rí yín, àwọn ọmọ yẹn ń rí yín. Tó bá di pé àwọn ọmọ yẹn dàgbà tán, wọn ò ní mọ̀ yín. Ẹjá sòtọ́ sí, ẹjá sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. Kò sí ọmọ tí ó máa máa wò kí bàbá ẹ̀ máa nà yẹ gbàgbàgbàgbà lójoojúmọ́ tọ́mọ yẹn fi dàgbà tó jẹ́ ń rí, ṣùgbọ́n kò ní lè sọ̀rọ̀. Tí ìyá yẹn ò dẹ̀ kó kúrò ń bẹ̀, tóun náà ṣàforí tì síbẹ̀ náà.
Tọmọ yẹn bá dàgbà, tó bá make, ọmọ yẹn ò ní rántí bàbá yẹn mọ́, kò ṣèpè. Ṣebí mo ti rí kan tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ náà, tó ní mummy, gbogbo ìgbà tí daddy máa ń nà yín yẹn, àwọn kan lè sọ̀rọ̀ ní o, because kò sí nǹkan táwọn fẹ́ ṣe sí i. So tìtorí ẹ̀ náà, ẹ̀san tí kẹ́yìn náà wá, kóhun náà wá ṣe ẹ̀san tòun náà fún bàbá nísìnyí, ó dẹ̀ ṣe kí ni, ó dẹ̀ rárá mú ìyá kúrò lọ́dọ̀ bàbá. Bàbá yẹn ráre kú ni. Tó bá jẹ́ wípé láti ilẹ̀ lọ́mọ ti ń rí i pé bàbá àtìyá òun gan, ẹ̀yìn gan ò lè yà wọ́n, ọmọ yẹn ò ní ṣe nǹkan tó ṣe yẹn. Tó ti rí pé láti ilẹ̀ gan ò ṣe gbàgbós, ò lè ever, àwọn ọmọ yẹn wọn ò ní ever separate yín ra ilẹ̀. Tó bá fẹ́ kó yín travel out wọn, wọ́n yà kọ́ ẹ̀yin méjèèjì papọ̀ ni. Ẹ wo bẹ́ẹ̀ ni ọmọ Ẹdó, tó bá jẹ́ pé bàbá wọn lù yá wọn bí ẹni máa kú níṣẹ́ rò bóyá wọn máa mú ìyá wọn, máa mú àwọn méjèèjì wá ni. Kò ní mú wọn wá. Ẹ jẹ́ ká sọ tọrọ náà. Ẹ̀wọ̀n àwọn méjèèjì nísìn, mo kàn fi yẹn just for example fún wọn bàbá tó máa ń nà ìyàwó ẹ̀ gbàgbàgbà níṣojú àwọn ọmọ, fún ìyàwó tó jẹ́ pé wọn náà ó máa sáré kó kúrò nítorí pé kò lówó lọ́wọ́. Kẹjọ pawọ́pọ̀ kan tọ́ ọmọ yín, kí àwọn ìkookò tó wà ń ta bí ìkó bí Wùnmí kọ́ má bàa he ọmọ yín ní èkú yẹn. Bó ṣe wà lọ́kùnrin ló wà lóbìnrin o. Irú ìkookò Wùnmí ló ṣe wà lọ́kùnrin ló wà lóbìnrin. Ẹ má gbé yẹn torí obìnrin nìkan ló wà. No, bó ṣe wà lọ́kùnrin ló wà lóbìnrin. Ẹ jẹ́ ká tọ́jú ọmọ wa. Ẹ má jẹ́ kí àwọn apanilẹ́kúnjayé bíi Wùnmí, ẹ má jẹ́ kó pa wá lọ́mọ. Ẹ já máa gbọ́ lọ.
Ìrìn àjò ayé ọmọ yẹn ti wọ́ wá látọwọ́ àwọn òbí. Bàbá ẹ̀ gan ni mo rí báwí tó pera ẹ̀ níranṣẹ́ Ọlọ́run. Bàbá ẹ̀ ni mo rí báwí.
Ó mà ṣe o.
Obìnrin máa ń tọ́mọ, gbogbo obìnrin kọ́ ló lè tọ́mọ kó yé e.
Àbí o.
Gbogbo obìnrin kọ́ ló ń tọ́mọ kó yé e.
Ọmọ yẹn náà sọ̀rọ̀ sílẹ̀ kó tó kú sa. Ó ní ìyá òun ti òun rí àwọn fọ́dún 10 bí bàbá òun náà dẹ̀ rán òun lọ sí school, ó try níwọ̀n bá tiẹ̀ pé bet ọmọ pásọ̀ wọnú ayé láti inú ayé lọmọ pásọ̀ ti ń mugbó ló dẹ̀ ti ń.
Imagine. Kí ló kàn ìyàwó? Kí ló kàn ìyàwó pẹ̀lú yẹn? Òun náà máa wọ kọ́mọ tiẹ̀ lè dá lòun náà wá ṣe náà.
Oríṣiríṣi ogun ló jà bàbá yẹn.
Ọkùnrin ni kó bójú. Ẹ̀yin bàbá, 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 ẹ bójútó àwọn ọmọ yín ní ìgbẹ̀yìn ayé tí a wà yìí. Ọ̀pọ̀ ẹ̀yin bàbá bàbá tẹ́ jẹ́ Kristẹni, most of ẹ̀yin bàbá bàbá ìránṣẹ́ Ọlọ́run, pastor, evangelist, ẹ bójútó àwọn ọmọ yín.
Fúnra wọn.
Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin bàbá bàbá tẹ́ wà nínú ìjọba, tẹ́ ń ṣiṣẹ́ ogun ìjọba ológun, tẹ́ ẹ bá rí àwọn ọmọ ọlọ́pàá, ẹ máa sun ẹkún. Ìgbé ayé àwọn ọmọ ọlọ́pàá.
Ó mà ṣe o, ẹ̀sán sà.
Ìgbé ayé àwọn ọmọ ọlọ́pàá. Mo lọ barracks kan, mo dẹ̀ ń sun ẹkún.
Ó mà ṣe o. Ah, ó mà ṣe o.
Mo ń sun ẹkún. Ẹ jọ̀ọ́, ẹ tọ́jú àwọn ọmọ yẹn, fi àwọn ọmọ yín mọ ọ̀nà Ọlọ́run. Ẹ bójú, ẹ̀yin bàbá, ẹ bójú tó àwọn ọmọ yín. Ẹ máa sọ ìrírí, ẹ máa fún wọn ní ìṣítí, ìṣítí ọ̀rọ̀, ìṣíníyè ọ̀rọ̀.
Àbí o.
Ẹ máa fún wọn ìbẹ̀rù Ọlọ́run. Ẹ fi ọ̀nà wọn lé Ọlọ́run lọ́wọ́. Ẹ máa fi òye Ọlọ́run yé wọn. Ẹ máa fi òye Ọlọ́run yé wọn. Ọ̀pọ̀ ọmọ tó lógo, ọmọ tó lógo tara ọ̀pọ̀lọpọ̀ òbí jáde. Àwọn òbí náà ló sọ sínú ìdẹ̀kùn.
Àwọn òbí ló sọ nípa ìwà wọn, nípa ìṣesí wọn, àti nípa kíkó wọn pọ̀ mọ́ agbo ọ̀tá.
Lọ bẹ́ẹ̀ ni.
Ọkọ àtìyàwó ọmọ ìjà, ẹ máa kanra mọ́ mọ́.
Májẹ̀mú Ọlọ́run wà lórí ẹ̀gàn tó lágbára.
Mohbad sà.
Bẹ́ẹ̀ ni.
Ó mà ṣe o.
Ó ti pẹ́ gan. Ọ̀rẹ́ mi lórí sing.
Ọ̀rọ̀ ẹ̀ lẹ́ ń gbọ́ yẹn o.
Ọlọ́run tó dá àwọn.
Ẹ má jẹ́ ká wà emotionally. Ṣó yé wa? Ẹ jẹ́ kí n sún síwájú díẹ̀ ńbẹ̀.
Àwọn áńgẹ́lì rẹ̀ ló tó àwa wá.
Ó ti yé mi sà. Ẹ̀yin lẹ kọ́kọ́ sọ nígbà tí ó kú, kò tí ju ọjọ́ ọ̀sẹ̀ mélòó tó wọ́n ti sọ fún àwọn kékeré pé ẹni àmì òróró ni, pé but bóyá wọn ṣe ohun tó yẹ kán ṣe, torí kìnìún yẹn náà ṣẹlẹ̀ nígbà yìí Dagrin náà.
Ṣé ń gbọ́?
Nígbà tí Dagrin náà tó náà bú jáde, kò pẹ́ tó gò yẹn sọnà mọ́ ẹbí yẹn lọ́wọ́. Ìyá yẹn náà ó sọ fún èèyàn kan tó súnmọ́ mi wípé wọ́n ti jíṣẹ́ fún òun pé bẹ́ẹ̀ òun lòún rò pé òun mọ̀ gbogbo yẹn máa yá bẹ́ẹ̀ yẹn.
Àwọn ọmọ májẹ̀mú pọ̀. Ibùdó nínú àwọn ọmọ Fẹlá gan, ọmọ májẹ̀mú wà náà àwọn ọmọ Fẹlá.
Ṣé ń gbọ́?
Ìkan sì, Ọlọ́run sì máa lo ìkan nínú wọn.
Nínú àwọn ọmọ Fẹlá ní
Fún àwọn ọmọ, bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Ṣé ń gbọ́?
Ọ̀gá o.
Nínú ìdílé yẹn náà.
Ẹ máa tá à ń wò pé eléyìí.
Ṣẹ́yìn náà ti ń gbọ́ báyìí. Ìwọ ọkọ àti ìyàwó tó rí pé jọ ń ṣe gbàgbó ní gbogbo ìgbà, ẹ wá bẹ̀ ṣe máa settle. Tó bá mọ̀ pé ó fẹ́ kúrò ńbẹ̀, wá bẹ̀ ṣe máa settle ẹ̀. Ìdílé tó bá ti ń ṣe gbàgbó gbàgbó jù, kó o ti mọ̀ yí pé ọmọ ológo wà nínú gbogbo ọmọ, nínú àwọn ọmọ tó bí. Kì í ṣe pé àwọn yòókù náà lógo, ṣùgbọ́n máa ní particular wọn tó jẹ́ pé òun ló máa padà gbé gbogbo àwọn yòókù dìde. Ó wà nínú ọmọ tó bí. Tó o bá rí i pé ilé ọkọ tó wọ̀, ó ṣàǹforí tì, ó ṣàǹforí tì, forí tì o, torí pé ọmọ ológo ṣe kìíní, ó wà nínú ọmọ tó bí. Àníṣe ilé ayé yìí láti kẹ́kọ̀ọ́. Ìwọ tó bá fẹ́ gbọ́n, ilé ayé ló máa ti gbọ́n. Excuse me. Ìwọ tó bá fẹ́ gọ̀, ilé ayé náà ló máa ti gọ̀. Bẹ́ẹ̀ ni. Now, ẹ̀yin náà ti rí nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad àti ìyá àti gbogbo wọn papọ̀. Ìpè torí pé wọ́n separate ara wọn. Now, ó mú ṣe kí ni? Ó mú ìdààmú wá fún wọn. Ó wá di pé ara ọ̀rọ̀ okùn, ara òrò adìyẹ. Ṣe rí pé bàbá nìsín gòmùgò ò sinmi, ìyá gan ò sinmi, àwọn àbúrò gan kọ́, ẹ̀wọ̀n ẹ̀gbọ́n kọ́, gbogbo wọn ò sinmi. Ṣùgbọ́n tó bá jẹ́ pé wọ́n jọ wà papọ̀ ní nǹkan tó ṣẹlẹ̀ yóò ní í ṣẹlẹ̀. Ẹ jẹ́ ká protect ọmọ wa, ẹ kọ́ àwọn ọmọ wa bó ṣe, ẹ jẹ́ ká kọ́ wọn. Kò sẹ́ni tó perfect, but ẹ jẹ́ ká kọ́ wọn ní nǹkan tó jẹ́ pé yes, tán bá dé ta gan, wọ́n mọ̀ pé ah, ìyá wọn ti sọrú nǹkan báyìí rí fáwọn. Ẹ torí àwọn ìkookò wà ń ta bí Wùnmí. Ẹ jẹ́ sòótọ́ ọ̀rọ̀ fúnra wa. Mi ò lè má wá fún mi o, ṣùgbọ́n wọn tó o bá ti lè gbà wípé kí wọ́n pa ọmú ẹ níṣojú ẹ, kí wọ́n tún wá gbẹ́sẹ̀ lé gbogbo ogún ọmú ẹ níṣojú ẹ láì ṣe pé ó bímọ fún ọmọ ẹ, tó o bá ti lè gba irú ẹ̀, òun ni kó máa kọ ìkọkúkọ sí comment section. Ṣùgbọ́n tó o bá ti lè gba irú ẹ̀, kó má kọ̀kọ́ kúkọ sí comment section. Bẹ́ẹ̀ ni, kò sóbi tó máa gbà á. 9 months la pé. Ṣé ní ìgbà tí tó earlier stage yín, earlier stage oyún ni tí wọ́n máa bì kiri. Tẹ́lọ̀mí bá lóyún báyìí, kò ní gẹ̀ẹ́ta rẹ̀ mọ́. Ó nígbà tẹ́lọ̀mí bá bímọ, tẹ́lọ̀mí kan bá tún bímọ tọ́gbà, kò ní padà sí shape tó wà tẹ́lẹ̀ mọ́. Ṣé ká wá sọ ìgbà tọmọ yẹn wà ní 1 month, 2 months ní tí jẹ́ pé bàbá gan, ìwọ gan ò ní sún, ìfìdó gan ò lọ bí iṣẹ́ gan ò ní lè sùn mọ́jú. Kí ló dé tó fi máa fún wọn ní leave níbi iṣẹ́ tó bá dé pẹ́lú omi ìyàwó ẹ̀ ti bímọ? Because wọ́n mọ̀ yín pé ọmọ òkókó always crying every day ni for good 3 months. Ẹ máa ra food, ẹ máa ra pampers, ẹ máa ra everything, ẹ máa ra aṣọ sọmọ yẹn lọ́rùn. Ọmọ yẹn á bẹ̀rẹ̀ creche, àbí kí lẹ́ ń pè é, á lọ primary school, á lọ secondary school, á lọ university, á wá jáde tán, àbí á wá make ẹ̀ tán, obìnrin kan wá, á wá ṣẹ̀ṣẹ̀ gbèrègbèrè, á wá wá bá ọmọ yín, àbọ́kùnrin kan wá bá ọmọ yín, á dẹ̀ pa just like that. Ẹni kan má sọ̀rọ̀, ẹni yẹn kan má sọ̀rọ̀. Ṣáà lè gbárù ẹ̀? Kò sóbì tó máa gbárù ẹ̀. Òbí wo ló máa gbárù ẹ̀ kó pọ̀ ọmọ ẹ níṣojú ẹ̀? Mo ti sọ́dọ̀ ẹ̀kọ́, tó bá jẹ́ wípé bàbá Mohbad yìí, pé Mohbad ìyàwó Wùnmí mọ̀ wípé yes, ọmọ tóun bí Mohbad ló ní, wàláì bàbá yóò ní ṣe anything. Bàbá yóò ní gbé gbèsè ẹyọ kan, kò ní gbé. Gbogbo justice tó ń wá káàkiri káàkiri, ṣó ti wá rí? Wọn tí rí bọ́mọ wọn máa rí bí àwọn justice ayé àti àwọn tó lè help bàbá Mohbad láti sọ pé wọ́n wá justice fún Mohbad ẹ́, tí wọ́n ò bá rí justice, justice kan wà tó lé gbogbo justice lọ láyé, òní justice Elédùmarè. Ẹ̀rù á báyìí, ẹ̀ sáré kàbàkàbà. Ẹlòmíà sáré, kò ní mọ̀ pé òun ò wọṣọ. Ẹlòmíà sáré, á ti lọ tọkọtọ pé ìhòòhò màlélẹ̀ ń lọ. Kọ́nà má jẹ́ kí iná ọmọ jó wa. Mo wo woman kan, bóyá UK àbí US ní woman yẹn wà. Woman yẹn ti sùn, ó kàn wọ ẹ̀wù ní ṣẹmọ̀ tó bá ti wà lórí bẹ́ẹ̀, kò wọ nǹkan kan sísàlẹ̀ rárá.
Ọmọ ẹ̀ kékeré tó ti tilẹ̀kùn ṣe, ọmọ yẹn bá ti ń dàgbà 5 years, 6 years, ó lè ṣílẹ̀kùn fúnra wọn. Ọmọ yẹn ṣílẹ̀kùn ló bọ́ta lọ́wọ́ òru àbọ̀wọ́ alẹ́ tíyà ti sùn, tó ti rò bóyá ọmọ gan ti sùn. Ọmọ yẹn bọ́ta, mọ́tò dẹ̀ gbá ọmọ yẹn. Àwọn gbogbo ọlọmọ fẹ́ẹ̀ rí lórí íńtánẹ́ẹ̀tì gbà yẹn. Mọ́tò gbá ọmọ yẹn. Ọkàn wọn wò pé kí ló ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀? Ìgbà tí yàn máa tajú kan tó wọnú ilé, ó kọ́kọ́ rí ambulance lọ́ọ̀kọ́. Ṣe mọ̀ pé táwọn ambulance wọn ti mọ̀, wọn máa ṣe yìyí yan yín yan yín yan yín ní. Wọ́n wò pé kí ló ń ṣẹlẹ̀ ń ta? Bóyá bó ṣe ní kó ń wọnú ilé tó wọ ọmọ ẹ̀, kó ń pè é bọ́ta lórí pé ẹ́ kò ń ṣọmọ ọmọ òun ò sínú ilé. Ìyá yẹn ò wọ pátá tó fi bọ́ síta níbi tí àwọn níbi tó fi kíní bu ọmọ ẹ̀ sílẹ̀ lẹ́sìn. Àbíamọ náà ń pè bẹ́ẹ̀. Ìyá yẹn ò wọ nǹkan kan tó fi sá eré burúkú bọ́ta yìí pé ẹ ọmọ òun, ọmọ òun gbìgbìgbìgbìgbì. Ẹ̀wù nìkan ló wà náà rẹ̀, kò wọ pátá débi pé ó máa wọ bra sí. Ó sáré, wọ́n wá ń dì í mú, kò mọ̀gbà tọmọ yẹn bọ́ síta. Ọmọ kékeré nìyẹn o, kò sí ní tí o ṣọmọ nú ẹ̀, but mo kàn sọ pé ọmọ kékeré nìyẹn o. Ká tó wá sọ bẹ̀lẹ̀ǹtà sí ọmọ tó ti dàgbà, tó ti make billions fúnra rẹ̀, kẹ́nìkan wá kàn pàdánù torí pé ó bímọ fálè. Ṣèmọ́ àwọn Yorùbá máa sọ pé òṣàbò lè gbèmí ṣe mí bó ṣe bá mi ni. Tó bá mọ̀ yìí pé oyún tó ní kì í ṣe Mohbad lónìí, kí ló dé tó gbóyún lọ fẹ́ni tó lóyún? Kí ló dé tó jókòó sí ilé ọmọ ọlọ́mọ tó dẹ̀ pàdánù? Kábọ̀dé tó lè wọlé, ẹ béèrè lọ́wọ́ ìyàwó. Tí ọkọ àtìyàwó bá wà, tó bá ti ń jà, àbí tí wọ́n lẹ́bùdàmú bá ti ń bọ̀, àbọ̀dé tí ń wọlé nìyẹn. Kábọ̀dé tó lè wọlé, ẹ béèrè lọ́wọ́ ìyàwó náà. Kí ló fà tó fi jẹ́ pé ìyá ẹ̀gbọ́n Wùnmí tó fi ń drag àbúrò ẹ̀ tó tó yẹn? Kò kàn lè fi gbogbo ẹnu sọ̀rọ̀ tán because ó mọ̀ ẹ̀pá àbúrò òun ló wà ń di ẹ̀. Àbúrò náà dẹ̀ mọ̀ wípé òun ló wà ń di ẹ̀. Ìwọ tí gbogbo ayé ní kò ṣe jẹ́nẹ̀, tó bá fẹ́ proud pé yes, obìnrin náà, kó o tiẹ̀ make àwọn obìnrin, kó o make wa proud jọkọ̀ pé yes, ó yá, mo fẹ́ lọ ṣe DNA, kó dẹ̀ ṣe DNA, kí result dẹ̀ jáde, kó jẹ́ ká mẹ́ni tó lọ mọ́. But no, you refuse. People pray bí àwọn mi sọ pé àwọn máa fi 100 million lẹ̀, you refuse. Kó o tiẹ̀ wá máa wọ obìnrin proud ipe ah yes, obìnrin ṣì wà. Bó jẹ́ pé obìnrin ṣì wà, yes, obìnrin gidi wà tó ń jókòó sílé ọkọ wọn, tí wọ́n pọkọ wọn jáyé torí polówó, tí wọ́n pọkọ wọn torí ìṣìnà, wọ́n ṣì wà. Kó o tẹ̀ wá make obìnrin proud pé yes, Mohbad gangan ló lọ́mọ yìí o, kì í ṣe ọ̀rọ̀ ẹnu. O lè sọ pé òun ló lọ́mọ, kó kàn máa fẹnu sọ. No, we have to see the proof, but you don't bring the proof. So bàbá ní láti gbé gbèsè tó yẹ kó gbé, but you refuse. You are not dragging bàbá lórí ọmọ ẹ̀. Yẹ bó ṣe sọ lẹ́ẹ̀kan gbà tí bàbá yẹn tọ́jú ọmọ yẹn láti kékeré tí ìyá ti rìn lọ, níbo ni ìwọ Wùnmí wà? Níbo ló wà ń gbà yẹn náà? Kò sẹ́ni tó rí ẹ, kò sẹ́ni tó mọ ibi tó wà. Ọmọ náà wọ́n á make ẹ̀tọ́ díẹ̀ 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 díẹ̀, ó wá torí bọ̀bẹ̀, ó dẹ̀ bá láìfọ ẹ̀jẹ̀. Ṣé ìròyìn kan ló ń pè láwọn obìnrin ẹlẹ́sùn òsì tó yẹ kó tó bá ti lè wọlé ọkọ, bá ti lè lọ́kọ bá ọmọ ní boyfriend báyìí, ayé ọkùnrin yẹn ti bẹ̀rẹ̀ sí ní rún. Ó mà ṣe o. Ẹni tó bá máa gbọ́ kó gbọ́, ẹni tó bá ní gbọ́ kó gbọ́. Ìwọ̀n tó bá dẹ̀ fẹ́ fẹ́ comment náà, tó o bá ti lè gbà kí ọmọ ẹ make ẹ̀ tán, kí ọmọ ẹ dolówó tán, kí obìnrin kan wá pa ọmọ àbí kọkùnrin kan pa ọmọ ẹ, tó o bá ti lè gbárù ẹ̀ ní kó kọ comment burúkú. Ṣùgbọ́n tó o bá ti lè gba irú ẹ̀, kó kọ comment gidi tó yẹ kó kọ síbẹ̀. Ah ah. Kí ló dé wá bíjọba yóò mú ẹni tó pa Mohbad? Mo tún tún sọ, bí ìjọba yóò mú ẹni tó pa Mohbad, tí bàbá yẹn wá ràn lọ́wọ́ lọ títí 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 tí ò sẹ́ni tó fẹ́ help láti torí pé àwọn kọ̀ọ̀kan kọ̀ọ̀kan tó wà nídìí ẹ̀ wò ó. Nígbà tí Ọlọ́run bá máa gbé ìdìde ẹ̀ dé, ṣèbọn lẹ́yìn náà ti ń gbọ́, òun ló jẹ́ kí n mú wá fún yín pé gbogbo ẹ̀yin tẹ̀sí rò bóyá ọ̀rọ̀ Mohbad ti die down, wò ó, Ọlọ́run ṣiṣẹ́ ṣe, ó ń ṣiṣẹ́ lọ lórí ẹ̀, àṣẹ̀dá ń ṣiṣẹ́ lọ lórí ẹ̀. Ó sì ń wò yín kẹ́ ẹ kọ́kọ́ kẹ́ ẹ bóyá ẹ máa repent. Ó ń wò yín bóyá ẹ máa yí padà. Nǹkan tó lè mú yín yí padà, nǹkan yẹn kan náà ní very simple. Kẹ́kọ̀ọ́ lè jẹ́wọ́ pé ẹ̀yin lẹ pa, kí ọmọ náà dẹ̀ jẹ́wọ́ pọ̀ nǹkan ló lọ́mọ. Simple as that. Ṣùgbọ́n àìfẹ́ ṣe bẹ́ẹ̀, àbẹ́ àìfọ́ ṣe bẹ́ẹ̀, àìfẹ́ ṣe bẹ́ẹ̀, àìfẹ́ ẹgbẹ́ abẹ́ ṣe bẹ́ẹ̀, wò ó, ẹlòmíà yẹn wẹ́n, ẹlòmíà ò ní lè sọ̀rọ̀ síta.
Gbogbo àwọn tó yẹ kó sọ̀rọ̀ síta, ṣèbí ẹ ti kí gbogbo wọn lẹ́nu mọ́, ẹ ti ń threaten wọn, ṣèbí ẹ ti ń padà ń threaten ìyá Wùnmí nìsín. Either you threaten ìyá Wùnmí or you don't threaten ìyá Wùnmí, either you threaten gbogbo àwọn 15 people tó ń jọ wà nílé tí ò sẹ́ni kankan tó máa sọ̀rọ̀, either you don't threat them. Wo nígbà tí ìdájọ́ máa máa dé, ò ní ròtì, ó máa kanlẹ̀kùn báyìí ni. Gbogbo ẹ̀yin tẹ́ lọ́wọ́ nínú, tẹ́ ní ọwọ́ nínú ikú ọmọ ọlọ́mọ, kò sí ìgbà tí bá wo fídíò ọmọ yẹn bá máa fẹ́ lè máa sunkún ni. Ọmọ ọkọ tí bàbá tún rò pé yes, ọmọ òun bímọ, ó fọmọ́lẹ̀ sáyé, àṣerọ́ ni. Tó bá jẹ́ kó ṣe lọ́ mú DNA test wá, a lè fẹnu ẹ kàn lè máa fẹnu gbọ́ pé ẹ òun ló lọ́mọ, òun ló lọ́mọ, òun ló lọ́mọ. A lè gbà bẹ́ẹ̀. Congratulations to you o lẹ́ẹ̀kan sí. Ṣùgbọ́n lẹ́yìn náà gbọ́n yẹn pé gbogbo àwọn tó lọ́wọ́ ní ikú Mohbad, bó bá máa lo 80 years, wọ́n ti dínkù sí 1 year. Tó bá máa lo 100 years, wọ́n ti dínkù sí 2 years. Ṣe rí pé congratulations tó fún yín? Ṣe ti rí pé congratulations gidi nìyẹn? Very big congratulations fún yín. Tí gbogbo nǹkan lẹ lè máa ṣe, tẹ̀kàn lè máa jẹ́ lẹ́gbẹ́, lẹ máa máa mú bẹ́ẹ̀ lọ gbé, lẹ máa máa jẹ́ gbé bẹ́ẹ̀ àṣegbé. Gbogbo ẹlòmíì ti ṣoògùn àṣegbé. Ṣé ẹ gbọ́? Bó o ṣoògùn àṣegbé, bó o wẹ̀ nínú ọṣẹ dúdú, bó o wẹ̀ nínú ọṣẹ pupa, bó o ṣoògùn ṣoògùn jù bẹ́ẹ̀ lọ, bó o lọlé babaláwo jù bẹ́ẹ̀ lọ, àbó lo oníṣègùn, àbó lo ṣọ́ọ̀ṣì, àbó lo pásítọ̀, àbó ṣe wòlíì, wò ó, ọ̀rọ̀ bàbá yìí, èmi ò kí fi ń ṣeré. Ó máa ṣe kí ni? Ó máa jẹ ìyá ẹ̀. Òun nígbà tó bá máa jẹ ìyá ẹ̀, òun ní lè sọ síta. Ẹ mọ̀ pé àwọn iná kan máa ń jó èèyàn lábẹ́ aṣọ tí ò kí lè sọ fún ẹ̀dá alààyè kan. Ò ní lè sọ. Ọ̀nà ò ní jẹ́ kí irú náà bẹ̀ kó jó àwa abiyamọ. Bẹ́ẹ̀ ni, torí Wùnmí ò ń ṣàbíamọ, àbíagbà ni. Ìyá gan ní ìsìn, ojú ẹ̀ ti ń jà. Ojú ẹ̀ ti ń jà. Ẹ jẹ́ ká tọ́jú àwọn ọmọ wa. Mo máa ń sọ pé gbàsgbòs kúrò ńbẹ̀. Tó bá lè forítì, stay there. Not because of him, because of your children. Ẹ wo gbogbo àwọn ọmọ mi tó wà ní UK, UK nìkan, everywhere náà lọ́wọ́ àwọn síbi tán sí o. Àwọn blacks ló pọ̀ jù náà, àwọn ọmọ yẹn, àwọn ọmọ dúdú ló pọ̀ jù. Kẹ́ tó lè rí ọmọ white kan tó ṣerú kinní yẹn, ẹ máa ti rí ọmọ dúdú 20 tó ṣerú ẹ̀, tó jẹ́ pé wọ́n lọ sínú supermarket, wọ́n dẹ̀ jọ gbogbo fóònù, jọ gbogbo ẹ̀, kó gbogbo aṣọ, ṣe gbogbo ẹ̀. Àwọn tó dẹ̀ rárá ń wò wọ́n, dẹ̀ rárá ń wò wọ́n. Ẹ rò bóyá wọ́n ní ra àwọn ọmọ yẹn kó later ni wọ́n á rí wọn kó. Ẹ lọ wo background àwọn ọmọ yẹn, ẹ rí pé gbogbo àwọn míì tó máa lé ọkọ wọn bọ́ta nínú ilé, tọkọ wọn bá ti gbẹ́ lómi dá abroad tán, ó máa sọ ó máa lé bọ́ta. Ṣèbí kan la ṣe ń gbọ́ láìpẹ́ máa yẹn ti torí pé o gbọ́mọ wá, ó bímọ fún un, ó dẹ̀ mú ẹ wá láti abroad, láti Nàìjíríà wá sí UK, ó dẹ̀ mú ẹ débẹ̀ tán, torí pé o ti rí boyfriend kan tó ń fẹ́, ó wá ti torí o sọ pé máa yẹn ń lù ẹ̀, máa tó ti pẹ́ l'abroad láì mọye ọdún, ó wá ló ń lù ẹ̀. Àwọn yẹn wá mú máa yẹn wá dá padà sí Nàìjíríà. Ìwọ nìkan wá ń dá tọ́ ọmọ mẹ́rin wá. Tó bá sọ pé o fẹ́ rọ́kọ, àfi tọkùnrin yẹn bá ṣe nǹkan tí ò dáa fún ẹ ló máa sọ pé o máa rọ́kọ gidi fẹ́. Ṣùgbọ́n tọkùnrin yẹn bá ṣe nǹkan tó ń ṣe ojúṣe bóyá kó ṣe tí ò dẹ̀ fọwọ́ kún ẹ̀, tó o ti torí pé ẹ wọ́n ti sọ pé ẹ nine bread single mother lọ́wọ́ lọ́wọ́ jù, tó o ti torí ẹ̀ tó lé ọkọ ẹ bọ́ta, kò sẹ́ni tó máa fẹ́ wọn máa dú ẹ gbé ẹ lẹ̀ ní. Ẹja sòtọ̀rọ̀ fúnra wa, àwọn máa fẹ́ wọn máa gbé ẹ lẹ̀ ni. Kò sẹ́ni tó fẹ́ fẹ́ ọlọ́mọ mẹ́rin sílé. Bẹ́ẹ̀ ni, àyàfi tó bá jẹ́ wípé ọkùnrin yẹn ń ṣe nǹkan tí ò dáa fún ẹ ni ẹlẹ́dàá ẹ̀ máa pèsè ọgọ́ gidi míì fún ẹ. Ṣùgbọ́n àìfà ṣe bẹ́ẹ̀, ọ̀ wò ó, ìbọn náà ti ń gbọ́ ní ìsáwọn ọmọ wọn máa lu ìyá wọn nínú ilé, wọn ò ní lè sọ̀rọ̀ síta. Ìgbà tó jẹ́ pé bàbá tó yẹ kó bọ́mọ wí ńkọ́, wọ́n ti lé e dànù. Ẹlòmíì àti ọkùnrin mi náà ti torí ìṣìnà á léyàwó ẹ̀ dànù. Ó yá, sọ fún mi, ìyàwó mi tó lọ fẹ́, ṣé ọmọ tí ìyàwó ti alákọ̀ọ́kọ́ ti bí, ṣó máa tó o? Ṣó máa tètè tó? By the time ọmọ alákọ̀ọ́kọ́ bá, ọmọ tí ìyàwó alákọ̀ọ́kọ́ bá ti fún ẹ, tó ti bí fún ẹ, tó ti lọ yunifásitì, tó ti make owó, tó ọmọ tó ṣẹ̀ṣẹ̀, ẹni tó ṣẹ̀ṣẹ̀ fẹ́, tọmọ ẹ̀ ṣì wà ní baby, ó yá, ìgbà wo ló fẹ́ jẹ ọmọ? Bó o tiẹ̀ jẹ́ ọmọ, ìgbà wo ló fẹ́ máa rí àwọn ọmọ ẹ̀ tí inú ẹ̀ máa dùn? Àbí kékeré yẹn ló máa wò pé, ah, Ọmọ mi o, tó bá dọjọ́ iwájú, tó bá dọjọ́ alẹ́, for where? For where? Ẹ jẹ́ ká sòótọ́ ọ̀rọ̀ fúnra wa. Bó ṣe wà lọ́kùnrin ló wà lóbìnrin. Irú èèyàn bí ìyàwó Mohbad pọ̀ dáadáa. Irú wọn làwọn tó máa ń comment tí ò kí ń mọ́pọ̀ lọ́wọ́ yẹn. Àní woman yẹn, ó mú rẹ̀ báyìí, ó dẹ̀ ó gbé picture kúrò ní ó dùn pé mo rí picture ìjọ náà. Máa wọ̀ pé àá, irú wọn tó ń sọ rèé. Ẹ já sòótọ́ ọ̀rọ̀ fúnra wa. Kò sóbìnrin, kò sí òbí láyé tó lè gbàrú ẹ̀. Kí ọkùnrin kó jẹ́ pọ́ ọmọ obìnrin tó jẹ́ pé bóyá doctor àbí lawyers lọ́mọ ẹ̀, tọ́mọ ẹ̀ ń mú owó gidi wálé, tí wọ́n gan ni bọ́mọ ẹ ṣe ń tọ́jú, bọ́mọ ẹ ṣe ń take àwọn family ẹ̀, torí bó ṣe ń ṣe dáadáa, tó ń take everything, kó wá fẹ́ ọkọ kan, kọ́kọ́ yẹn wá ti torí pé ah, ó dà pé girl yìí ní property, kó wá pa. Ṣó o máa fi property yẹn lẹ̀ fọkùnrin yẹn? Àgàgà kó má tí wàá bímọ fún, kí ọmọ ẹ obìnrin kó má tí wàá bímọ fún ọmọkùnrin yẹn, ṣé wàá fi property ẹ lẹ̀ fún ọmọkùnrin yẹn? Ah ah, ẹ já sòótọ́ ọ̀rọ̀ fúnra wa. O ò lè fi property ẹ lẹ̀ fún, o ò lè fi property ọmọ ẹ lẹ̀ fún ọkùnrin yẹn. Bẹ́ẹ̀ ló ṣe rí lọ́rọ̀ Mohbad. Bàbá Mohbad ò lè fi property yẹn lẹ̀ fún Wùnmí, torí Wùnmí ò bímọ fún Mohbad.